Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọmọ nìyí, ìyẹn ń bẹ́ káàkiri bíi tàwíjí. Ọjọ́ tó bí tiẹ̀ kò ṣe patí orí ó dàbí ẹni tó wá láti bàbá ṣe ga tó ní òlọ́pọlọ owó ò fariwo. Tẹ bá kàn fi fídíò ìhàn ọmọ ìyá lòun ò ràn yín, á lòun ò ràn yín, owó ò fariwo. Genesis 5 from verse 10, ẹ bá mi kà. Hallelujah. Ìwàásù tí a ń wà lọ́nà ni mo fẹ́ fún yín torí part one, part two, part three ni. Then there is another special topic that you need to know. People are fond of saying sorry, sorry, sorry. Then people are fond of saying, "I am busy." Rubbish and deadly people say they are busy. And we are going to give you the sermon either upper Sunday. The meaning of busy means being under satanic yoke. Whoever busy cannot succeed in life. Ẹni tó bá ti sọ jáde látẹnu pé òun busy kò lè ṣàǹfààní mọ́. Olúwa dá ayé àti ọ̀run. Bẹ́ẹ̀ lẹ́yìn ọjọ́ kẹfà ó ṣe kí ni? Ó sinmi. Bẹ́ẹ̀ níbo ló ti rí jẹ́ tó ń ṣe tó fi busy? Nígbà tí ìwọ nìkan fẹ́ gbẹ̀rù èèyàn mẹ́jọ, ìgbà wo láàárín orí ẹ̀ ò ní bọ́? You marry your wife with nothing. You raise your family with nothing. Then you are just roaming the street with nothing. The job they gave to you cannot sustain you. Then why will you not be shouting you are busy? Then the meaning of busy means being under satanic yoke. Devil is the person that is always busy because he's spying on the Almighty God. Èṣù ló máa ń busy, ọkàn ò balẹ̀. Ọ̀rọ̀ ó dàbí ọ̀rọ̀ ní dájọ́ wà ní school. Nígbà tá à ń kọ̀wé kò fọkàn sí. Ó fẹ́ máa jí ẹ wò. Ọkàn ẹ̀ ò lè balẹ̀. Hallelujah. Dé gbogbo ọ̀dọ́ wọn káàkiri. Bẹ́ẹ̀ni nǹkan bá ti wà tó wọ́n oúnjẹ fún èèyàn mẹ́jọ. Ire ayọ̀ àwọn mẹ́jọ tó wọ́n oúnjẹ fún òde ṣojú ẹ̀. Torí ẹ̀mí ẹ̀ máa bọ́. Ó máa parọ́, ó máa di tèṣù. Ó máa ṣàgbèrè, ó máa di tèṣù. Ó máa fọwọ́ fọwọ́ olówó, ó máa di tèṣù. Dẹ́nu ó máa sọ nǹkan tágbára ò tó, ó máa di tèṣù. Ó máa ra nǹkan àwìn, ó máa di tèṣù. Hallelujah. Ìyẹn ló fi sọ́tẹ̀lẹ̀ ní Matthew 20 verse 1 to 10. Only before you have remained a jobless person. I made all of you jobless. Then John 8 from verse 30 to the end. Only you don't have to be playing draft and ludo in the morning. I didn't mean you get job. But I made all of you jobless. Then when you look at the book of John, John 4, John 5, he said the woman was thinking Jesus Christ needs sex or love. Jesus Christ said, "No, I don't need your love. I don't need to exchange anything with you. What you are doing is wrong. You have married five husbands, and the whole five husbands are wrong one." That was the reason why the woman was busy. Once you are not on the right way, you ask for Christ, you ask for devil, you will always be busy. You will always be what? Be busy. Doing rubbish, doing bad things, doing senseless things, doing things that are what that people cannot see. That was why some people do hook up. Is hook up a business? No. Is Yahoo Yahoo a business? No. Killing human beings is a business? No. Stealing Nigerian mineral resources is a business? No. That's why some people are busy. The meaning of busy means being under satanic yoke. I will teach you that It will be a Sunday service. So I will tell Adeboye, Oyedepo, Marcus, and everybody, you will never heard it in my mouth that I'm busy. I can never be busy. I can never be busy. I will only do anything that is allocated to me on my table in a day. And if I finish it, I walk away. And there are sometimes you will never send me an errand. Then I can do my own thing. Hallelujah. Hallelujah. So I'm going to teach you the implications of saying you are busy. The meaning of busy means being under satanic yoke. Hallelujah. Then to come back to our topic, the money never like noise. Owó kò fẹ́ ariwo. When you get to the bank, you will see AC in everywhere. You see what? AC everywhere. They put AC on the paper. Then even money never want to eat. Owó ò fẹ́ ooru. Ó máa bu. Hallelujah. Money never like heat. Tó bá tẹ tálíkà lọ́wọ́, a kó sínú agolo, a kó sínú Bíbélì, a kó sínú briefcase, a dé, ó ti ń gbẹ̀mí owó yẹn. Tí ó bá ti ṣí briefcase yẹn gbàrà, owó yẹn máa fò lọ. Torí tó o bá ti handle owó dáadáa, owó ní ìyẹ́. Owó ṣe kí ni? Ó ní ìyẹ́ tó fi ń fò. Ó ní ìyẹ́ tó fi ń fò. Ẹni tó wọ́n bá dẹ̀ ti fò wá sílé, kó ṣe dáadáa. Owó Nàìjíríà tí àwọn Ambode kó, táwọn Fáṣọlá kó, táwọn Bọ̀dé George kó, tí àwọn Oyinlọ́lá kó, tí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní civil servant kó, wọn ò jẹ́ kó owó yẹn ṣiṣẹ́ rárá, ṣe ló ń bò mọ́lẹ̀. Owó yẹn ti ń bu. Hallelujah. Owó yẹn ṣe kí ni? Ó ti ń bu. Tó bá dé Àbújá, àmọye ńlá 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 ńlá, kí ni wọ́n kọ́ síbẹ̀? Owó tó ń jí. Security guard ń guide owó, wọ́n tan AC lé lórí. Generator a máa ṣiṣẹ́ 24/7. Nǹkan tó wó fẹ́ nìyẹn. Owó fẹ́ ìfọ̀kànbalẹ̀, ó dẹ̀ fẹ́ kó ṣe kí ni? Kó lòun dáadáa. Ṣùgbọ́n bí o bá ti gbà á láàárọ̀, àwọn tó wọ́n ṣiṣẹ́ láyìíká àtàwọn olùṣọ́ àgùntàn, tí wọ́n bá ti gbowó wọ̀nyẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe jàù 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 jàù. Wọ́n máa pariwo létí owó pé owó tarí láàárọ̀ yìí, wọ́n bá mi lọ ra iPhone wá fún mi ní Ìkẹjà. Kò fi credit sí, kò fi pouch sí, kò fi purse sí, kò fi screen saver, kò fi sójú ẹ̀, nítorí pé oní 419 kan ṣẹ̀ wá sí church wọn, ó fún ní 500,000. Ó ti ń pariwo lé lórí, ó ń pariwo lé, ó ń pariwo lé. Nígbà tó máa fi ná fóònù tó padà wá, wọ́n ti ná 480, ó kù 20,000. Ó ti pariwo lé owó lórí, owó ti fò lọ. Dé nígbà tó máa tún wá jáde tó lọ sí conference àwọn olùṣọ́ àgùntàn, wọ́n yọ fóònù mọ́ lápò. Eventually, owó yẹn pàpà fò lọ tán. Hallelujah. Àtẹni tó wà láyé, ọmọ ẹ fẹ́ fẹ́ yàwó, ọkọ ọfẹ́ fẹ́ yàwó fọmọ ẹ̀, wọ́n fẹ́ mọ́wọ́ lọ sílé onílé kó lọ ra private part wá fọmọ ẹ̀ tó jẹ́ ẹ̀mẹ́. Wọ́n wá kówó tó pọ̀ dání. Ó lóun fẹ́ ṣe ìyàwó fún Gbẹ̀ngà, òun fẹ́ ṣe ìyàwó fún Jídé. Owó ò fẹ́ràn kan bẹ́ẹ̀. Abraham ò sanwó ìyàwó, Daniel ò sanwó ìyàwó, torí kò fẹ́ ìyàwó. Hallelujah. When you look at Genesis 5, tó bá kà á délẹ̀, àwọn tó mọ́rì ń bẹ̀, wọn ò sọ̀rọ̀ owó, owó ò dẹ̀ fáriwo. Ẹ wá ra màálù mẹ́jọ, èso mọ́lẹ̀. Táyé fẹ́ fẹ́ yàwó, Kẹ́hìndé fẹ́ fẹ́ yàwó, Jìnnàdù fẹ́ fẹ́ yàwó, Dọ́kàsì fẹ́ ṣe yàwó. Wọ́n wò kùrà, wọ́n pariwo ṣáá, wọ́n pariwo ṣáá. Ṣé wedding ló pariwo ni àbẹ́yìn lẹ́fẹ́ pariwo lé lórí? Hallelujah.
Ṣé ló yẹ kẹ́kọ̀ọ́ gbàdúrà, kẹ́ máa lọ jẹ́jẹ́, kẹ́ máa ṣàríwò rárá? Àtẹni tó ṣe birthday 40, tó ṣe birthday 50, tó ṣe birthday 70, tó oúnjẹ báwọn èèyàn 100, ọwọ́ ọlọ́wọ́ ẹ̀jẹ̀ ẹlẹ́sẹ̀, ó ń fariwo sórí ara ẹ̀. Ó ṣẹlẹ̀ ládùúgbò wa ní lọ́dún kẹta lórí olóògbògbòrò. Bàbá kan fẹ́ ṣe 70, wọ́n ti ra màálù ńlá. Nígbà tó ń gbọ́ màálù yìí dé, wọ́n kó rice, everything. Nígbà tí birthday kú ọ̀sẹ̀ kan, ẹni tó fẹ́ ṣe birthday kú, ó ti fariwo sórí ara ẹ̀. Ọjọ́ wo láàní yé pariwo mówó? Owó ò fariwo. Àti Bísí, owó ò fariwo. Ọlọ́lá, owó ò fariwo. Àbúrò Marcus tó wà lọ́nà, owó ò fariwo. Ọmọ Òdó tó ń gbé Ìbàdàn, owó ò fẹ́ láwùláwù. Owó níyàn ó máa fò lọ. Hallelujah. Àwọn ọmọ Abíọ́lá dà? Àwọn ọmọ Ṣàgárí dà? Sẹ́ni àwọn ọmọ Awólọ́wọ̀ dà? Àwọn ọmọ olórí ẹ̀sìn, bàbá tó ní Redeem, àwọn ọmọ ò pariwo. Hallelujah, hallelujah. Bàbá tó ní tó wá láti Oǹdó, bàbá Akíndayọ̀mí, kò sọ́mọ ẹ̀kọ́kọ́ tó ń pariwo. Àwọn ọmọ Adébóyè, Enoch Adéjàre ló ń pariwo. Hallelujah. Níbo lówó bẹ́ẹ̀? Àwọn Mountain of Fire, owó tí ń lọ́lẹ̀ ní Mountain of Fire ń sìn, ó ti rí tiẹ̀ yé. Àwọn ajímọ̀lówó ló ń pariwo. Wọ́n gbowó tó lọ́wọ́ àwọn ọmọ chọ́ọ̀chì, wọ́n bẹ̀rẹ̀ real estate. Àwọn Oyèdépò ló ń pariwo. Limousine, Rolls Royce àti jet, gbogbo wọ̀nyí, ariwo ti pọ̀ jù. Ìgbẹ̀yìn ló máa matter. Ìgbẹ̀yìn á le jù, ìgbẹ̀yìn á le jù. Owó ò fariwo. Kí ló jẹ́ kó fariwo? Kò sẹ́ni tá gbórúkọ ẹ̀ nídìílé Adébóyè rí, àgbórúkọ nìkan nídìílé Oyèdépò rí, àgbọ̀ nìkan nídìílé Marcus rí, àgbórúkọ nìkan nídìílé Látàrẹ́n àti Bákàrè. No, torí owó òṣèkí ni kò fariwo. Ta ló ní kẹ́ máa ṣèyàwó? Ta ló ní kẹ́ máa pariwo ìyàwó? Ta ló ní kẹ́ máa pelére? Ẹgbẹ́ ìṣèkó mọ ẹ pelére. Ẹ ti Èkó pé Chukwuma lọ sí kí lórúkọ ọmọ nìyí? Ìyẹn ń bẹ́ káàkiri bíi tàwíjí. Ọjọ́ tó ń bí tiẹ̀ kò ṣe party. Orí ó dàbí ẹni tó wá láti bàbá ṣe ga tó ní òlọ́pọlọ. Owó ò fariwo. Tẹ bá kàn fi fídíò ìhànmọ́ ìyá lòun ò ràn yín, á lòun ò ràn yín. Owó ò fariwo. Genesis 5 from verse 10, ẹ bá mi kà á. Bó bá wù yín kẹ́ ju sí àláàárọ̀ yìí, bó dẹ̀ wù yín kẹ́ fẹ́ fa wàhálà, Ọlọ́wà á mú yín. Hallelujah. Yes.
Lẹ́yìn tí ó bí Kénáánì.
Take the reader.
Ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Énọ́sì sì jẹ́ 705, ó sì kú. Kénáánì sì wà ní 70 ọdún.
Èló lọ́nà? Ìyá oníbodè, èló lọ́nà? Ẹ́ wedding nìyẹn. Èló ni Ádámù sọ fún jẹ́ Ọlọ́run? Kò sówó ń bẹ̀. Owó ò fariwo. Ẹ wá ra jewelries ìjọ jìbìtì. Ẹ ra àwọn, ẹ ra gbogbo ẹ̀. Ẹ fẹ́ máa wọ̀ wọ́n sí church. Àwọn àgbà 7, àgbà 14. Àjẹ́ inú wọn ju ti fẹ́rọ̀fẹ́rọ̀ lọ. Ṣé ẹ rí ẹ ní ìdí nǹkan wọ̀nyí? Ẹni tó ń ṣàgbèrè, olùṣọ́àgùntàn tó ń ṣàgbèrè, ó ní wọ́n ra cross wá fún láti Jerusalem. Ó ní cross yẹn $1,000. Ẹ jọ sá, owó ò fariwo. Ó wá gbé cross yẹn sí gbáyà, ó débi orí oko ẹ̀, ó fẹ̀ fún gbà, ó ṣe bàrà, ó ṣe yàrá. Nígbà tó yábi tó ti ń ṣe ìkórè, tó ti ń dun rice, wọ́n tẹ Jésù lójú fún cross já. Ṣé ẹ rí nǹkan tẹ́mi ń sọ? Owó ò fẹ́ ariwo.
Ẹ yé pariwo lórí owó. Tẹ bá jẹ́ ìyàwó ilé, tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ òwò ní February, ẹ má gbà ṣọ́ọ̀bù. Ariwo nìwọ̀n yẹn. Ariwo lẹ́nu vendor àtìyàwó olùṣọ́ àgùntàn tó ń ta lọ́fíńdà tí wọ́n fi sọ pé ariwo pọ̀ jù. Ó ní tó bá dé ṣọ́ọ̀bù ìyàwó olùṣọ́, kò sí lọ́fíńdà tí ò sí bẹ́ẹ̀ ó lè ṣe rí nǹkan tẹ̀mí ń sọ. Bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ má gbọ́. Ṣé orí ọ̀rọ̀ active dọjà yìí ó sún wa? Ẹ ń jà pírí gidi olè. Ọlọ́run máa mú Nàìjíríà, ó máa mú wọn ní Kérúbù, ó máa mú wọn ní Sẹ̀lẹ́, ó dẹ̀ máa mú wọn ní Redeem, ó máa mú wọn ní Deeper Life. Irọ́ pọ̀ jù, ariwo ti pọ̀ jù lórí owó, ariwo lẹ́nu vendor. Jíde kò sọ́kàn pariwo. Kí ló bá yé ovation jẹ́? Délé Mọ́mọ́dù, ariwo ló bá yé ẹ̀jẹ̀. Ìyàwó Buhari, nígbà tí president fẹ́ ṣe ìyàwó fọmọ ẹ̀, wọ́n gbé fún kó ṣe ovation. Délé Mọ́mọ́dù ó lọ ovation, ó ra mọ́tò mẹ́jọ, ovation one, ovation two, ovation three. Lẹ́nìí, inú pátá Adeleke ló wà tó ń tọrọ owó kiri. Inú pátá Tinubu ló wà, owó náà àti wọ ayé Tinubu. Bí bàbá bí Abíọ́lá ṣe ń ta lọ́rẹ lówó láyé ọjọ́ yẹn, òun àti Shina Peters. Owó ò fariwo, owó ò fariwo. Ẹ bèrè lọ́wọ́ Àfikúyọ̀mí, owó ò fariwo. Ẹ bèrè lọ́wọ́ Oyinlọ́lá, owó ò fariwo. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti kọjá. Hallelujah. Ó dàbí ẹni tó lọ ra ẹ̀rọ tí wọ́n fi ń rè, tó lọ ra generator, olówó òun ti dé. Hallelujah, hallelujah. Níbi tó ti ń fa generator lísà lálẹ́, ó ní káwọn èèyàn máa charge fóònù lọ́dọ̀, owó ti dé. Bó ṣe ń fa generator, gbogbo owó generator wọn mú agbádá ẹ̀, ó sọ orí ẹ̀ mọ́lẹ̀ kó gbogbo parí. Ó lọ odidi ọdún 3 lọ́sibítù, kò lè kò gbọ́rọ̀ mọ́, orí ẹ̀ ò pé mọ́, ọpọlọ ẹ̀ ti gbálẹ̀, nítorí pé senator ní House of Assembly Omiṣore ló ń jẹ́ bẹ́ẹ̀. Àdúgbò wa bí ló ń gbé tẹ́lẹ̀. Nígbà tí jẹ́rí owó ò fariwo sẹ́ẹ̀, owó ò fariwo. Wọ́n lè máa ṣe 70, ó mú gbogbo adìyẹ tó ń ta, ó fi ṣàlejò láti jẹ́rí. Ó fẹ́ káwọn èèyàn wá fún un lówó, àwọn oyẹ́kọ̀jọ́ oúnjẹ wọn dẹ̀ lọ, torí owó ò fariwo. Èmi ò mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe o, wọn ò dá ariwo mọ́ owó. Hallelujah, hallelujah. Owó ò fẹ́ ariwo. Money does not want noise. I want to build for my children. I want to build for my generation. I want to build for everything. Money never like all these things. Money never like all these things. When you look at the book of Genesis, Psalm 49, when you read the whole thing, you will know it that money did not want noise. But when you look at the book of to be in a great position in life, you need to take things easy. You need to take things what? Easy. Look at the Igbo people in Anambra. Look at Soludo. Look at what he did in the central bank. Look at the family of the man in the society generate in Kwara, Saraki and his family. When you look at Akinbola, when you look at the mother has Cecilia Ibru, when they were making noise, showering money on Oyedepo, Adeboye, till today, they cannot get their head together. Money never like noise. Money never like what? Noise. Then when you look at what we're reading today, yes, Psalm 49 from verse 6.
Wọ́n tó gbẹ́kẹ̀lé ọrọ̀ wọn, tí wọ́n sì ṣe ìlérí náà
Yes.
Tí ó ti tó ṣe kí ó lè ra arákùnrin rẹ̀. Bẹ́ẹ̀ ni kò lè san owó ìràpadà fún Ọlọ́run torí ọmọnìkejì rẹ̀, nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni, ó sì dẹkùn láéláé. Ní ti pé kí ó fi máa wà láéláé, Kí ó má ṣe rí isà òkú, nítorí ó rí i pé àwọn ọlọ́gbọ́n ń kú, bẹ́ẹ̀ ni àwọn aṣiwèrè àti àwọn ẹranko ènìyàn. Wọ́n ń fi ọrọ̀ wọn sílẹ̀ fún ẹlòmíràn. Ìrònú wọn ni kí wọ́n kó dúró pẹ́ títí láé, àti ibùgbé wọn láti ìrandíran. Wọ́n sọ ilẹ̀ ara wọn ní orúkọ ara wọn. Ṣùgbọ́n ènìyàn tí ó wà nínú ọlá tí kò dúró pẹ́, ó dàbí ẹranko tí ó ṣègbé. Ipa ọ̀nà wọn yìí ni wèrè wọn, àti ọrọ̀ wọn sì tó lójú àwọn ọmọ.
Hallelujah.
Hallelujah.
Ifá àwọn tó jọ̀wọ́ àtàwọn tó ń parí owó yìí. Òṣùbà ń bàdúwé. Awólọ́wọ̀ Christ bọ́dí lọ́gbọ̀gù gbogbo ọ̀tá owó òfẹ́ wọ̀nyí. Then when you look at the book of Matthew 24, from verse 1 to 5, then John 14, 6, 7, 8, 9, John 15, from verse 1 to 8. Then when you look at the book of Job 1, from verse 1 to 10, then Job 2, 6, 7, 8, Job 42, from verse 7 to 18. Then when you look at Job 23, verse 1 to 10. Then when you look at what he said in the Bible again, in the book of Acts of the Apostle, Acts of the Apostle 5, from verse 1 to 10. Acts of the Apostle 5, 36, 37, 38. Then Acts of the Apostle 6, 1 to 10. Acts of the Apostle 7, from verse 4, 35 to the end. Then when you look at the book of Luke 12, from verse 1 to 8, the man make noise. The man make noise. The man make noise. The first richest man in the Bible make noise, and he was destroyed. That day, the Lord said, Can you surrender your soul? Can you surrender your soul? And you surrender it, and he died. Owó ò fẹ́ ariwo. Owó ò ṣe kí ni? Kò fẹ́ ariwo. Owó ò tiẹ̀ fẹ́ kéèyàn fi sábẹ́ bra. Owó àti bá àtọmú ò kì í ṣọ̀rẹ́. Ó tiẹ̀ lè fún ọmú yẹn powó yẹn jáde àti kan tó wà lábẹ́ ẹsẹ̀. Owó ò fẹ́ kí oorun mu. Hallelujah. Hallelujah. Ṣé ẹ rí, bó bá wù yín kẹ́ dáhùn, Ọlọ́run ti ní ìmàrí bẹ́ẹ̀. But mo ń retí gbàtẹ́ bá máa ju ṣíà, torí ẹ̀yin lẹ ṣe ra yín. Ẹ̀yin lẹ ṣe kí ni? Ẹ̀yin lẹ ṣe ra yín. Kì í jẹ́ pé ẹ̀ lówó ẹ̀ṣin náà ni. Nígbà tí kan nínú yín ní tẹni bra 32, tẹ́lẹ̀ tó ní pátá 80, tẹ́ni gbogbo ẹ̀tẹ́ ń kó kiri bí catapult, ẹ̀rà pátá títí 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 ẹ̀rà dé catapult. Àìkó yín rèé, ẹ ti ń lọ. Ṣé ní nǹkan tẹ̀mí ń sọ? Oníwàásù 5 verse 10. Tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ kẹ́ má gbọ́, àwọn tó wà lórí YouTube á gbọ́, ẹ̀kọ́ ti yín kúrò bí. Oníwàásù 5 verse 10 to 13. Then Proverbs 30 verse 15 to 16. Proverbs 3 14 to 16. Hallelujah. Yes. Hallelujah. Tinubu, Ọbásanjọ́, Àtíkù, ẹ lọ ka bí ìkẹwò bẹ̀rẹ̀ láti 9.
Pẹ̀lúpẹ̀lú, èrè ilẹ̀ ni fún gbogbo ènìyàn, a sì ń sin ọba tìkálára rẹ̀ pàápàá láti inú oko rẹ̀ wá. Ẹni tí ó bá fẹ́ fàdákà, fàdákà kì í tẹ́ ẹ lọ́rùn, bẹ́ẹ̀ ni ẹni tí ó fẹ́ ọrọ̀ pẹ̀lú èrè kì yóò ní ìtẹ́lọ́rùn. Asán ni èyí pẹ̀lú. Nígbà tí ẹrù bá pọ̀ sí i, àwọn tí ó sì ń jẹ á máa pọ̀ sí i. Oore
Níyẹ́ Oníwàásù 10, Oníwàásù 10, Ecclesiastes 10 from verse 8. Ó ní má ṣe bú ọba. Yes. Má kà á lọ.
Ẹni tí ó wa ihò ni yóò bọ́ sínú rẹ̀, àti ẹni tí ó sì ń ja ọgbà tútù, ejò yóò sì bù ú sán. Ẹnikẹ́ni tí ó yí òkúta ni yóò sì ti ipa rẹ̀ ní ìparun, ẹni tí ó sì la igi ni yóò sì wú ní ewu. Bí irin bá kújú,
Bí irin bá kúnjú.
Bí irin bá kújú, tí òun kò sì pọ́n ojú rẹ̀, ǹjẹ́ kí òun kí ó fi agbára sí i? Ṣùgbọ́n èrè ọgbọ́n ní láti fi ọ̀nà hàn. Nítòótọ́, bí ejò bá bù ú ní gínísán, kí ó sì tó gba agbára rẹ̀, Kí ni àǹfààní olùtìjú? Ọ̀rọ̀ ẹnu ọlọ́gbọ́n ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n ètè aṣiwèrè ni yóò gbé ara rẹ̀ mì.
Hallelujah.
Hallelujah.
Kẹ́tù wọ́n wo àwọn èèyàn. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Èrò inú wọn ló wọ́n mú ṣẹ. Wọ́n travel láti bí lọ sí London. Wọ́n lọ lu òyìnbó. Wọ́n lọ everywhere. Láì tí ìgbàgbọ́ ìgbélú. Wọ́n ní kọ́ bàbá wọn wálẹ̀ sí kò yí. Kọ́ bàbá wọn wálẹ̀ sí Ẹgbẹ́dá. Kọ́ bàbá wọn wálẹ̀ sí GRA. Kọ́ bàbá wọn wálẹ̀ káàkiri. Dẹ́nà àjẹyìn wọ́n àjẹyìnbọ̀. Wọ́n á kú sẹ́yìn odi. Ilé tí wọ́n kọ́ wọn ò rí sójú. Ilé tí wọ́n kọ́ wọn ò ṣe kí ni? Wọn ò rí sójú. Ẹ yé pariwo, owó ò fẹ́ ariwo. Owó ò ṣe kí ni? Kò fẹ́ ariwo. Tẹ́ bá wo Genesis 12:1 to 8, Genesis 13:1 to 14, Genesis 14 from verse 10, 11, 12, Genesis 17:4 to 10, Genesis 18 from verse 10 to 16, ó sọ fún wa. Abrahamu nígbà tó máa gba ayọ̀ ẹ̀ kò pariwo. Nígbà tí àdúrà tó gbà kò pariwo. Ẹni tó rẹ́rìn ló bì ẹ̀. Ilé ayọ̀ ilé ayọ̀ kò pariwo. Lẹ́yìn ìrìn àjò wa níbo lẹ ti rí tó yẹ kẹ́ máa pariwo? Owó ò fẹ́ ariwo. Iṣẹ́ ṣíṣe bàbá ò pariwo. Ẹni tó fẹ́ kọ̀ọ̀kan ò lè pariwo. Ẹni tó wà tẹ́lẹ̀ ò lè pariwo. Ṣùgbọ́n àwọn ọ̀lẹ àtàwọn olè ló máa ń pariwo. Ó ní kí wọ́n ní fọ́ọ̀mù àwọn mi, iPhone ni, iPhone ló ṣe jáde ni, kò dẹ̀ níṣẹ́. Húkọ̀ọ̀pù ló ṣe lábùjá, húkọ̀ọ̀pù ìyàwó ló ń ṣe káàkiri. Hallelujah. Ó dẹ̀ pariwo ara ẹ̀. Ó pariwo ara ẹ̀. Owó ò ṣe kí ni? Owó ò pariwo. Yes.
Ìwọ ó ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀, bẹ́ẹ̀ ni a kì yóò pe orúkọ rẹ ní Ábúráhámù mọ́, bí kò ṣe Ábúráhámù ní orúkọ rẹ yóò máa jẹ́. Kò pariwo. Kò pariwo. Kò pariwo.
Then Acts of the Apostles 10, 1 to 5. John 6, 5 to 13. Hallelujah. Hallelujah. Ẹ̀hẹ́n, ìwọ lẹ rí bẹ́ẹ̀. Yes. No. Oh, fọkàn sí. From that verse 10. Hallelujah. 1 Samuel 24, verse 3 to 6. Ẹni tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. A great person David, he behaved like a man, a madman. Kí ló ṣe? Lọ gbébẹ̀ fún un. Àwọn tó wá Dáfídì wá, kí ló ṣe?
Àwọn ọkùnrin tó wà lọ́dọ̀ Dáfídì sì wí fún pé, wò ó, àwa ń bẹ̀rù nísinsìnyí ní Júdà. Ǹjẹ́ yóò ti rí nígbà tí àwa bá dé Kílà láti fi ojú ko ogun àwọn ará Fílístì? Dáfídì sì tún béèrè lọ́wọ́ Olúwa. Olúwa sì dá a lóhùn, ó wí pé, dìde, kí o sọ̀kalẹ̀ lọ sí Kílà, nítorí pé èmi ó fi àwọn ará Fílístì náà lé ọ lọ́wọ́. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ sí Kílà, wọ́n sì bá àwọn ará Fílístì jà.
Wọ́n sì kó ohun ọ̀sìn. Dáfídì sì dìde, ó sì sá ní ijọ́ náà nítorí pé ó bẹ̀rù Sọ́ọ̀lù. Ó sì lọ sọ́dọ̀ Ákíṣì ọba Gátì. Àwọn ìránṣẹ́ Ákíṣì sì wí fún un pé, ṣé èyí yìí ni Dáfídì ọba ilẹ̀ náà? Wọn kò ha ti dá orin tí wọ́n sì ń gbẹ̀yìn nítorí rẹ̀ ní ìjọ pé Sọ́ọ̀lù pa ẹgbẹ̀rún tirẹ̀, Dáfídì sì pa ẹgbẹẹgbẹ̀rún tirẹ̀? Dáfídì sì pa ọ̀rọ̀ wọ̀nyí mọ́ ní ọkàn rẹ̀, ó sì bẹ̀rù Ákíṣì ọba Gátì gidigidi. Ó sì pa iṣẹ́ rẹ̀ dà níwájú rẹ̀, ó sì sọ ara rẹ̀ di aṣiwèrè ní ọwọ́ rẹ̀, ó sì fi ọwọ́ rẹ̀ lu ilẹ̀kùn ògiri. Hallelujah.
Nígbà tí ó fara pamọ́. Owó ò fẹ́ ariwo. First Samuel 1 Kings 13 láti verse 26. Wòlíì ńlá àti wòlíì kékeré, wọ́n ní kó lọ ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, ó ti ariwo bọ̀. Nígbà táriwo délẹ̀ tán, gbogbo nǹkan bàjẹ́. Brethren in Christ, owó ò fariwo. When you buy one car, you help yourself without transportation. You don't need to have four or five, six, seven cars into your company. You are making noise. You don't need to buy 10, 20 cars. It's because you have stolen money. It's because you stole money. That's why you have them full in your company. You are making noise. You are using money. You are telling them that I have the money. But if care is not taken, some people have died before who sold their house, their mansion, to pay for the hospital bill, and later they died because owó ò fẹ́ ariwo. Owó ò ṣe kí ni? Kò fẹ́ ariwo. When you look the Igbo and Yoruba, in those days, Yoruba, Igbo copy from Yoruba. Igbo will be carrying their Obioma on their shoulder with their tattered knicker everywhere and keep their wife at home to be cooking bitter leaf to wait for them. So they are waiting for their wife, their husband to go out and look for money. Hallelujah. And when you look at the outside people, they will be doing meruwa for everybody, fetching water, collecting the money, and be keeping it. They don't make noise. But when they now put their hand into the government box, they were stealing and making noise. We heard about Shagari. Shagari was a teacher, a quiet person. But when they put Nigerian money in his pocket, he was misbehaving. Buhari, Babangida, all of them. Then Abdulsalam, they are all calm people. But now they brought fugitive. They brought bad people to the country to come and be removing the mineral resources. They are taking everything to Bahrain. They want to make noise. They want to what? They want to make noise. Owó, therefore, money never like noise. Money never like what? Noise. Ẹ má pariwo lé lórí mọ́. Owó ò fẹ́ ariwo. Hallelujah. Ó dàbí ẹni tó jówó láláúsá tó lóun fẹ́ lọ kọ́lé sí Ìgàndò. Ó ń jí epo petrol, ó ń jí diesel, ó ń jí nǹkan, ó ń jí nǹkan lówó ti dé. Ibi tó lọ ra lé sí, tó lọ ra lẹ̀ sí, ó wá tún lọ bí mánéjà ọ̀gá ẹ̀. Wọ́n wá aṣọ wọn ò mọ̀. Nígbà tó máa débi iṣẹ́, wọ́n gbé kúrò, wọ́n gbé lọ sí security. Kí ló kó bá? Ariwo. Owó tó dẹ̀ kó dání ò ní foundation. Owó ò ní foundation. Àwọn tó wọ́n ṣe foundation sílé wọn làwọn tó pariwo, tó pariwo. Ó ń pariwo. Níbo lẹ́tí party mélòó lẹ́tí lè bá Globacom? Party mélòó ló lọ láàrin oṣù? Ẹ́ kò lọ. Ẹ̀yin lẹ máa ń gé aṣọ ẹbí, aṣọ ẹran, ewúrẹ́ bímọ, ẹ̀ máa máṣọ. Mosquito mú yín, ẹ̀ máa máṣọ. Wọ́n bímọ nígbàdàn, ẹ̀ máa máṣọ. Dẹ́nu òṣèmàwé kú lóòdù, ẹ̀ máa máṣọ. Dẹ́nu nígbà tó dẹ̀ tún yá, ọ̀kadà gbé yín ṣubú, ẹ survive, ẹ̀ máa máṣọ. Níparí ọdún, owó ò fẹ́ ariwo. Wá wọ àwọn ìyàwó ilé tó bá ti rówó díẹ̀ jí, tó bá fẹ́ jí owó ọkọ wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí dájọ́, wọ́n máa dájọ́, wọ́n máa dájọ́, wọ́n máa dájọ́. Wọ́n tún máa bu rice pamọ́ sínú wardrobe, wọ́n máa bu ẹ̀wà pamọ́ sínú wardrobe. Wọ́n fẹ́ dàbí ọkọ wọn.
Wọ́n fẹ́ ní láti jù ìyá ọkọ wọn, àwọn kú. Ẹni tó ń dájọ́ sọ́dọ̀ ẹ̀, ó ti ṣẹlẹ̀ sí ìyàwó Jódèrù rí. Ẹ̀yà Láre àti ìyàwó Ọlá Adébáyọ̀ ní 1996 97, wọ́n dájọ́ ju Abẹ́òkúta, ṣùgbọ́n lẹ́tà alájọkú, ó rẹ ìyá Kẹ́mi. Ìyá Kẹ́mi ọmọ kan tó lè ṣe mọ́, ó láti sọ fọ́kọ ẹ̀ pé wàhálà ti dé. Hallelujah. Kò sóbìnrin tí òfin jalè kò ní pọ̀ jù. Ṣé ẹ rí nǹkan tó ní sọ? Ẹ máa ṣe lọ, kẹ máa ṣe bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe Ọlọ́run wò ní. Why you look at Psalm 33 verse 7, 8, 9, 10, then Jeremiah 29 láti verse 10, then Psalm 11 verse 3, then Ezekiel 16:44. Gbogbo ẹ̀ ló ti wà pẹ́. Hallelujah. Owó òfẹ́ ariwo. Even owó òfẹ́ night tó ń ṣe ní sẹ̀lẹ̀, night tó ń ṣe ní ìkórè yẹn, owó òfẹ́. Ìdájì ìkórè tó ń ṣe ní sẹ̀lẹ̀ lẹ́yìn ikú Ọ̀ṣọ́fà, ìkórè olè, ìkórè aláriwo. Sẹ̀lẹ̀ ti tún kọrúkọ sí Sùtánà. Sùtánà sẹ̀lẹ̀ tí a ò bá ríwó. Tẹ́rù lọ̀ṣọ́fà àwọn òde Nàìjíríà. Kó lọ̀ṣọ́fà lẹ́gbàá kò lè dùn. Tẹ́rù ọlọ́pẹ́, tẹ́rù ọlọ́pẹ́, tẹ́rù ní class. O lè lo tẹ́rù yẹn kó di ọdún 7 kò kí ya olófíṣà kò yọ. Nígbà tó ń dẹ́kọ̀ọ́ níbí, Ọ̀ṣọ́fà ò pariwo títí ó fi dé bí. Àwọn ará Èkó, àwọn ló pariwo sí Ọ̀ṣọ́fà létí pé owó ń pariwo. Hallelujah. Àwọn ọmọ Ọ̀ṣọ́fà ń sìn, wọ́n ti bọ́ sórí ariwo. Tọ́ṣọ̀ ń pariwo owó, ó ṣọdún owó. Mo bí iná ṣọdún owó ní France, ní Kútọ̀nù àdẹ́dùwẹ̀. Gbogbo àwọn àgbàtẹ̀lẹ́ ló ń pariwo owó. Àwọn wọ́lìmọ̀ ògbẹ́yìn lọ́jọ́ kórè. Àwọn special sutana tó ń yọjú Ọ̀ṣọ́fà sí, tó ń ya olódò padà sí, tó ń ya gbogbo ẹ̀ sí, tó ń ya sórí àmàkú dànù. Nǹkan tó ẹ̀mí ń sọ, ó ní bá ṣe bá ló yẹ ká ṣe é, bá ṣe bá ló yẹ ká ṣe é. Ariwo ti pọ̀ jù, ariwo ti pọ̀ jù. Hallelujah. Gbogbo olùṣọ́ àgùntàn tẹ̀lé tó ṣe bá dé, èló ní salary wọn? Wọ́n fẹ́ fowó ọmọ ọ̀dọ́ ṣe bá dé, èló ní salary wọn? Hallelujah, hallelujah, hallelujah. Owó òfẹ́ ariwo. Tí ó yẹ yín sá, ẹ yé pariwo, torí orin tó máa kọ fún mi pé tá a bá sọ bá láti jù kò ní gbọ́, kìràkìtà tó ń bẹ o, aláṣejù fẹ́ràn lọ tó tẹ̀lé màlúù náà. Ẹlòmíín sí ní London, Amẹ́ríkà, àwọn aláàlá ti ń bá sùn torí wọ́n gé ẹran fún àìmọye àwọn tó wà London, àwọn Ìjẹ̀bú, àwọn ará Iléṣà, wọ́n ti fẹ́ aláàlá, àwọn tó tẹ ewúrẹ́, tó tẹ̀díyẹ ní Bristol, ní Peckham, ní Woolwich, wọ́n ti gbéra lẹ̀ fún wọn. Àwọn Nàìjíríà ti bí bàbá àwọn ìyàwó ilé, wọ́n ti lọ bá àwọn málà sùn, àwọn tó ń tata ládùúgbò, torí owó ò fariwo. Hallelujah. Jóyè yín sá, jóyè yín sá. Ibi táwọn bank manager ya wèrè sí, ọjọ́ tó bá gbàyàn sí UBA, ó máa dé pẹ̀lú black suit, fẹ́ni fẹ́fẹ́ tó fẹ́ lọ gbòkú ní mortuary, àwa wọ white sáàárín àti báyìí mẹ́ta. Lẹ́yìn tó bá máa wọdún 7 bẹ́ẹ̀ yẹn, àti kọ́lé káàkiri, kò ní jẹ́ káwa náà máa tẹ̀lé Ọlọ́run lọ. Ẹ̀yin lẹ kó bára yín, ẹnu yín ó yẹn ló kó bá yín. Ẹ lọ́pọlọ, owó ò fariwo. Owó ò ṣe kí ni? Owó ò fariwo. Ní London, owó ò fariwo. Lamẹ́ríkà, owó ò fariwo. Ẹ yé ṣe party, ẹ yé ṣe party, kò jẹ́ kọ́pọlọ yín pé. Tẹ́lómi bá lọ ní títí, obìnrin bá tẹ̀ bọ́ra lẹ̀, abẹ́kúnrí bra tó wọ̀, made in Italy. Kí ló ṣe? Kí ló ṣe ṣubú mi yọ ẹ? Kí ló ṣe jákujàku ẹ? Bra láti India, aṣọ kọ́nà fi rán wọ́n lè mọ̀. That is the reason Obìnrin mẹ́jọ wọn ò lè gbélé kan for 10 years. Wọ́n máa búra wọn jẹ́. Àwọn náà pè ní nìkáì. Àwọn obìnrin náà pè ní nìkáì. Ara wọn ò balẹ̀. Nìkáì dín lọ yẹ kó máa jẹ́ ìsìn. 20 boys can stay in one apartment for 40 days. They won't fight. But when they have girlfriend, trouble will come. Hallelujah. Ẹ jẹ́ ká dìde fún àdúrà. Kí wàásù rẹ̀ má bàa.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.